Now, mo fẹ́ ká analyse Muyideen. Not here láti dájọ́, but for anybody tí ò bá fi ojú ààbò sí wò ó, tó bá stay neutral, torí position tí Ọlọ́run fẹ́ ká dúró sí nìyẹn. Ìbáàjọ́ rẹ̀ wa ni, ìbáàjọ́ ta wa ni, ìbáàjẹ́ ẹni tá a fẹ́ràn, ìbáàjẹ́ ẹni tá a fẹ́ràn, àti ẹni reason láti má fẹ́ràn ẹnikẹ́ni. Bí mo ṣe wo fídíò yẹn, mo kọ́kọ́ analyse ẹ̀. Muyideen lọ sí ọjà Bódìjà, ó lọ ṣe alábàárù. Number one, ní ọjà Bódìjà tí èmi Ọmọlọ́lá Àjọkẹ́ Mẹ́wọ̀láká Rùkọ́yà tí mo mọ̀ dáadáa, torí mo gbé nìbàdàn rí dáadáa, mo dẹ̀ sọ fún yín, mo kiri ìrẹsì sísè dáadáa nìbàdàn. Ní ọjà Bódìjà tí èmi Ọmọlọ́lá Mẹ́wọ̀láká Àjọkẹ́ Rùkọ́yà tí mo ti lọ máa ń ra ẹran àti ata àti oúnjẹ sílé nígbà tí mo wà ní ìlú Ìbàdàn, ó lè déédéé gbé páànù sórí kò déédéé ní o fẹ́ ṣe alábàárù. Kò possible, kò possible, kò possible. Ibẹ̀ yẹn ni mo ti kọ́kọ́ wò ó. Wọ́n ní ní àná àbíjẹta tó bẹ̀rẹ̀ àbárù yẹn náà làwọn rí tẹ́ ẹ dẹ̀ ṣe fídíò yẹn. Ọ̀dọ̀ ọ̀gá àwọn alábàárù wo ló ti register? That is my number one question, because o ò lè gbárù nínú ọjà Bódìjà kó o má join association wọn, torí wọn ò ní fẹ́ kó o wọnú ọjà kó má di wípé o máa gbẹ́rù ẹlẹ́rù lọ. Wọn ò ní fẹ́ kó o jalè, kó o sọ àwọn lẹ́nu nínú ọjà Bódìjà. Ó lẹ́ni tó máa tó bá mú ẹ, tí àwọn ẹlẹ́rù ẹgbẹ́ ẹ bá mú ẹ, o lè gbé kinní sórí, tí àwọn aláàrú ẹgbẹ́ wọn bá fi lè rí ẹ wípé ta leléyìí, ìwé ẹgbẹ́ tó já ń kọ́, ta ló jàwé ẹgbẹ́ fún ẹ, ta ló gbé igbá lé ẹ lórí, tó o bá lè sọ, wọn á mú ẹ dọ́dọ̀ olórí wọn. Bẹ́ẹ̀ náà ló dẹ̀ ń ṣẹlẹ̀ káàkiri àwọn ọjà káàkiri ní ilẹ̀ Yorùbá. Tí mo bá ń parọ́, ẹ máa já mi. Now, bó ṣe wá jẹ́ wípé Muyideen, ọjọ́ tó dé Bódìjà náà ló bẹ̀rẹ̀ àárù, tẹ́ẹ̀dẹ̀ ti yá a rí. Kì í ṣe wípé ẹ sọ wípé ó ti ń gbàrú láti bí ọ̀sẹ̀ kan, láti bí ọ̀sẹ̀ 2, láti bí ọ̀sẹ̀ 3. Ọjọ́ yẹn náà lẹ́rí lẹ wá gbé fídíò síwájú ẹ̀, lẹ bẹ̀rẹ̀ sí ní ṣe fídíò. Mo wá wo páànù tí àwọn alábàárù ń rù tó gbé sórí. Mo fẹ́ mẹni tó gbé páànù yẹn fún, nítorí pé ẹ lọ wo páànù yẹn dáadáa, kì í ṣe tuntun, kò ṣẹ̀ṣẹ̀ rà á. Páànù alábàárù kan tó ti ń gbẹ̀rù ni wọ́n gbé lé lórí, tí wọ́n gbé òṣùká lé lórí. Òun ni mo ṣe sọ fún ẹ, tí àwọn onílara bá fẹ́ bẹ́ẹ̀ tí ọwọ́ bọ̀ ọ́, nítorí pé òun ṣe charity, tó ń bìlìfù wípé owó yẹn òun ná ni, nítorí wọ́n mọ iṣẹ́ ọwọ́ wọn, wọ́n mọ ohun tán máa ṣe. Do you ta ló sọ̀rọ̀? Nurudeen was selling phone accessories when the man saw him. No, a sọ̀rọ̀ nípa phone accessories, à ń sọ̀rọ̀ nípa alábàárù ọjà. Ó gbé páànù sórí mọ́ ló lọ ń gbàrú lọ́jà nítorí pé ebi ń pa. Do you understand what I'm saying? Somebody just asked me a question. You said, are you saying he's blackmailing? Far from it. He is not blackmailing. I will tell you what Muyideen is doing. Muyideen is not blackmailing. No. Àwọn ọ̀tá Gabriel, alàgbà Gabriel, ni wọ́n seize opportunity wípé ògiri Muyideen lanu, aláǹgbá wọn wá kó wọbẹ̀. No, Muyideen did not even plan to blackmail Àgbàlá Gabriel. I will tell you what happened to Muyideen, but mo kàn ń ṣe analysis mi lọ́wọ́lọ́wọ́ ni. Ìwọ tó wá gbé fídíò pẹ̀lú used pan, used bath àti òṣùká tó fi hàn wípé wọ́n ti fi gbẹ́rù dáadáa, tẹ́ ẹ dẹ̀ sọ wípé ó ṣẹ̀ṣẹ̀ wá sínú ọjà. Muyideen nínú ọ̀rọ̀ ẹ̀ nínú interview yẹn, wọ́n arípò ṣẹ̀ṣẹ̀ wọnú ọjà yẹn ni, kò dẹ̀ register lọ́dọ̀ àwọn alábàárù kankan, wọn ò já ticket fún, wọn ò ṣe nǹkan kan fún. Now ó wá ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, Ó wá ń ti ọ̀rọ̀ sí lẹ́nu. Nígbà tó máa sọ̀rọ̀, ẹni owó tí wọ́n bá gbà ń kọ́, gbogbo wa la mọ̀, gbogbo wa pátá la mọ̀ wípé inú Àgbàlá Gabriel account ni máa yẹn máa ń gba owó yẹn sí. Now this is what I want to say. Ṣé ẹ rí ẹ̀yin tó máa ń he lẹ́gbẹ̀ẹ́ títì? I'm sorry for using that language, but that is how I'm going to sound this afternoon. Ṣé ẹ rí ẹ̀yin tó máa ń he lẹ́gbẹ̀ẹ́ títì, tó máa ń sọ wípé wọ́n fẹ́ ṣoore fún, tó máa ń sọ wípé wọ́n fẹ́ kọ́lé fún, tó máa ń sọ wípé wọ́n fẹ́ ralẹ̀ fún, tó máa ń sọ wípé wọ́n fẹ́ equip, wọ́n fẹ́ set up níbi business? Ẹ̀rí yín máa ń pa mí by saying, nígbà tẹ́ bá ń sọ̀rọ̀ wípé ẹni tó mú ọ̀rọ̀ yín wá sí orí social media pé account ẹ̀ ló fẹ́ gba owó sí, kí ló dé tí ẹ máa ń feel so entitled wípé account yín nìkan gba owó sí? Why? Why tẹ́ máa ń feel to ẹ má pè mí, please, nobody should call me for now. Kí ló dé tẹ́ máa ń feel entitled pé account yín nìkan gbowó sí? Account yín tẹ́ ẹ ti open, tẹ́ ẹ rí ṣíṣì fi síbẹ̀, account yín tẹ́ ti open tó jẹ́ wípé tẹ́ ń kọ̀bọ̀ ò bá nǹkan kan bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ nínú yín gan ò l'account. Ìgbà yẹn lẹ máa ṣe believe pé ó yẹ kẹ́ ẹ lọ sí account kán bá yín ṣí owó, kán bá yín fowó síbẹ̀. Number one reason tí wọ́n ṣe lè bá yín fowó sínú account yín ni wípé ẹni tó rí yín tó bẹ̀bẹ̀ owó fún yín, ó ní nǹkan tó fẹ́ fi owó yẹn ṣe fún yín. It is never your idea wípé ẹ jọ̀ọ́, ẹ bá mi tọrọ bára. It is his own idea wípé ẹni ní ìdìrànlọ́wọ́, apá mi ò ká. That is the reason we come to social media. Ẹni yìí ní ìdìrànlọ́wọ́, apá mi ò ká, jẹ́ kí n lo opportunity tó lọ́n fún mi lórí social media kí n solicit fún ìrànlọ́wọ́ fún. Now ẹni tó ti mọ ohun tó fẹ́ ṣe fún yín á fi account ẹ̀ sílẹ̀, torí òun làwọn èèyàn trust, òun làwọn èèyàn mọ̀. Á gba owó yẹn, á wá fi ṣe nǹkan tó fẹ́ fi ṣe ní ilé ayé yín. Òun ló fẹ́ ràn yín lọ́wọ́. That is it. You fail to forget that òun ló kọ́kọ́ rí ẹ, òun ló pàdé ẹ ní bèbè títì. Àwọn ará orí social media ò rí ẹ, wọn ò mọ̀ yẹ́ ẹ rí. Sorry, àwọn ará orí social media ò rí ẹ, wọn ò mọ̀ ẹ́ rí, wọn ò mọ̀ bóyá ò ń jìyà àbó ń gbádùn. Òun ló sọ wípé mo rí èèyàn kan, àánú ṣe mí, ìfẹ́ tó wá ní sí. Just like pé mo wá báyìí, mo rántí ọjọ́ tí mo rí màá tójú ẹ̀ ń dùn, tójú ń dùn yẹn tí mò ń sunkún. Èmi ni wọ́n nífẹ̀ẹ́ sí. Ẹni tó ń tọrọ owó fún ẹni wọ́n nífẹ̀ẹ́ sí, òun ni wọ́n fẹ́ràn, òun ni wọ́n fẹ́ support kó lè ráyè láti ṣe iṣẹ́ olóore láyé ẹ. So inú account ẹ̀ náà máa sanwó sí. Tó bá jẹ́ wípé bí wọ́n ṣe ń ṣe nìyẹn, tó jẹ́ wípé àwa ni kò mú account ẹ kó máa dá owó sí, then anybody can hijack the money. Anybody can drop the account, his or her account details lórí social media, kan dẹ̀ fi máa gbowó, kan dẹ̀ máa pè ní orúkọ ẹ. As a matter of fact, o lè parọ́ kó sọ wípé o ò rówó kankan. As a matter of fact, o lè gba owó yẹn kó lọ ná nínàkúnà, nítorí pé inú ìṣẹ́ àtòṣì tó ń bọ̀, o ò tí ì mọ nǹkan tó ń pè ní management. Torí wọ́n ní owó tí ọmọdé bá rí kọ́kọ́ rí, àkàrà ló máa fi jẹ. Owó yẹn lè jọ ẹ́ lójú débi pé kó pọ̀ lójú ẹ, kó dẹ̀ ná nínà yà. So gbogbo ẹ̀yin tẹ́ máa ń sọ wípé wá ìtàgbàlá Gabriel ṣì gbọ́ owó nínú account ẹ̀, wá ẹ̀ àwọn kan náà, ohun tó dẹ̀ wá dùn mí ni pé àwọn mùsùlùmí ẹgbẹ́ mi náà sàn gbà yẹn, Mẹ́wọ̀láká is using our own personal account láti fi gbowó. Ẹ jọ, ṣé account tiyín ni bá gbà kí n fi gbowó? Somebody said I should go and open Mẹ́wọ̀láká charity account. Tí n bá open Mẹ́wọ̀láká charity account, ta ló máa control ẹ̀? Ṣèbémi náà ni, ṣèbémi náà ló máa jẹ́ signatory. Mi ì lè gbowó kí n lọ pé ìwọ third party kó wá jẹ́ signatory to the account. Kò possible. So why are we deceiving ourselves? So why are we deceiving ourselves? Do you understand? So ẹgbẹ́ yẹn tì kí ẹ ó ṣe kò mọ̀ lè sanwó sínú account ẹ̀, kò possible. Then another problem tí àwọn tá a máa ń rí Ẹlẹ́gbẹ̀ẹ́ títì tí àánú máa ń ṣe wá, tá a máa láa fẹ́ bá pé káwọn èèyàn dáwó fún, wọ́n máa ń feel entitled. I just left that like 2 weeks ago. Sórí sometimes tó o bá sọ wípé o fẹ́ ṣoore, rọra ṣe. Orin yẹn ṣe ní mínì sí mi ni. Rọra ṣe, rọra ṣe o, anybody tó bá fẹ́ ṣoore. Ẹ jẹ́ kí n fi ti bàbá tójú ẹ̀ fọ́ tá à ń ràn lọ́wọ́, ẹ jẹ́ kí n fi ṣe example. Mo ṣàlàyé bí mo ṣe pàdé bàbá yẹn fún yín, àbí mi ò ṣàlàyé bí mo ṣe pàdé ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ títí tí ó yà tó tí mò ń sunkún? Ẹ ṣáà rántí. Ẹ rántí wípé owó tẹ kọ́kọ́ máa dá fún mi láyé is 1.7 million. Ẹ rántí pé nínú 1.7 million yẹn, reason tí mo fi stop update, ẹ rí pé mo ti stop update kí n máa sọ wípé a ti rí 500, a ti rí 600, a ti rí 700, àbí kí n máa list orúkọ àwọn tó dáwó, kí n máa fún yín ní summation. Reason tí mo ṣe stop ẹ̀, òun lẹ máa mọ̀ lọ́sàn-án. Reason tí mo ṣe stop ẹ̀, màá ṣàlàyé ẹ̀ fún yín lọ́sàn-án. Ẹ rántí wípé nínú owó 1.7 yẹn, agbalẹ̀ 450,000, 400 owó ilé, then 50,000 owó agent. Ẹ rántí wípé a ra mattress tuntun 9 inch àbí 12 inches mẹ́ta, a kan bẹ́ẹ̀dì, a ṣe settee, ara gas, ara cylinder, ara abọ́, ara bedspread, ara aṣọ. A mú àwọn ọmọ yẹn lọ school, àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta, a register, a ra uniform, ara ìwé, ara bàtà. Ṣe é rántí nígbà tí ṣàmùgbé mo sọ wípé Johnny 260, Big Johnny, ó ní aborí má bò wá èyà, how are you? Èmi nìyẹn o, èéfín nìwà kò ṣeé bò pẹ̀lú ìjáàbù, how are you now? Bí mo ṣe ń sọ lọ, ṣé ẹ mọ̀ wípé bí mo ṣe ń ṣe é ni mo ń fún yín ní update? Nígbà tí mo wá dọ́dọ̀ àwọn bàbá yìí o, mo fẹ́ kẹ́ ẹ relate ẹ̀ mọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ sí Àgbàlá Gabriel lọ́wọ́lọ́wọ́. Mo wá ní àwọn èèyàn mi, wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí, wọ́n dáwó fún yín, bọ́ mi sọ amount. Mo wá ní ẹ máa kúrò níbi tẹ́ wà yìí o, tẹ́ bá dẹ̀ ti kúrò nínú ẹ̀gbin tẹ́ wà yìí o, torí ìdun aáyán, kòkòrò ibẹ̀ dàbí ilé ẹlẹ́dẹ̀, ẹ má mú nǹkan kan o. Àti raṣọ, àti ra gbogbo ẹ̀, àti ra bẹ́ẹ̀, màá kàn mú yín lọ sí ilé ibẹ̀ yẹn ní títí kan ìgbálẹ̀ lára, ọṣẹ ìwẹ̀, ọṣẹ ìfọyín, oúnjẹ, gbogbo ẹ̀ lára. Ṣèbí gbogbo fídíò ẹ̀ ni mo ṣe fún yín. Mo wá ní ẹ má mú nǹkan kan o. Ọjọ́ tí bàbá yẹn dénú ilé yẹn, tí àwọn ọmọ yẹn dénú ilé yẹn, inú wọn dùn, wọ́n ṣe pé kinní kan wọn. Mo ní bàbá, ẹ ṣàdúrà fún àwọn tó mú eléyìí possible. Bàbá ṣàdúrà. Ṣé àwọn pé mi ṣó fèsì bàbá yẹn? Mo ní ká má bàa humiliate ẹ. To my amazement, nígbà tó di ọjọ́ kejì, eléyìí àkọ́bí ọmọ wọn lọ́kùnrin tí mo ní mo like yẹn, Goodness, ó kàn wá kanlẹ̀kùn mi ni, "Alájà." Mo ní, "Ah, Goodness, báwo ni? Ṣé ò sí daddy ńkọ́?" Ó ní òun fẹ́ sọ nǹkan kan fún mi ni. Mo ní, "Kí nìyẹn?" Ó lóòrẹ́ nǹkan pé òun. Ibi téèyàn ti máa ń ní wàhálà pẹ̀lú àwọn tó ń ṣe charity fún ni mò ń sọ fún yín yìí o. Ó ní ọ̀rẹ́ nǹkan pé òun, ó fi hàn òun lórí Facebook wípé èèyàn kan ti fi orúkọ àwọn make 1.7 million. Mo rẹ́rìn-ín. Mo ní ṣó dárúkọ? Ó ní kò dárúkọ, ó sọ wípé máa nǹkan. Mo mọ̀ wípé èmi ló fẹ́ kojú, kò mọ bó ṣe máa kojú mi. Mo wá ní kó máa lọ́lé. Mo ní mò bọ̀. Mo pe ọkọ mi, mo fẹjọ́ sùn, mo ní mi ní help àwọn ọmọ ẹ̀ mọ́. Aláàjì ní wàá help wọn yà 7 million, 1.7 million yẹn pọ̀ lójú wọn. Ó yá, wọnú mọ́tò, wọn bá gbé mi tòsí ilé wa nílé wọn. Abádélé wọn, ọkọ mi bá pè wọ́n jókòó. Goodness, ẹni tó pè ẹ́ tó sọ wípé wọ́n forúkọ yín make 1.7 million kò parọ́. Ìyàwó mi ló ṣe báyìí, ló ṣe báyìí. Ṣèbó ráwa náà pa kì í ṣe millionaire, orí pa kì í ṣe Ọ̀tẹ́dọ́lá àti Dangote. Àwọn èèyàn ló ran àwa náà lọ́wọ́ tá a fi ràn yín lọ́wọ́. Lóòótọ́ 1.7 million la make. Ọkọ mi wá gbé báírò, èmi náà gbé báírò, àwa bẹ̀rẹ̀ sí ní ṣírò, torí God so good. Bá a ṣe lọ ra àwọn nǹkan tó máa nílò sílé, agbé ọmọ yẹn sínú mọ́tò, òun ló ń sọ àwọn nǹkan táwọn máa need.
So òun fún rẹ̀ mọ iye tá a ra àwọn nǹkan tá a rà, títí kan bẹ́ẹ̀dì àti chair àti bag àti pot tuntun àti gbogbo nǹkan tá a rà lọmọ yẹn mọ̀. Ṣẹ̀dẹ̀ pé brain ọmọdé sharp. Àwa ń béèrè lọ́wọ́ ẹ̀, mattress mẹ́ta tá a rà èló ni? Ó ń sọ. Kinní kan èló ni? Ó ń sọ. Asanwó school tiẹ̀ ọdún kan sílẹ̀ èló ni? Àwọn àbúrò ẹ̀ alágbára láti sanwó ọdún kan sílẹ̀, asanwó term kan, asanwó uniform èló ni? Gáàsì yín èló ni? Cylinder tuntun èló ni? Pot yín. Wọ́n wá ṣírò, wá ṣírò. Nígbà tó máa ṣírò, nígbà tá a máa sọ, owó tí ń wọ 1.9 million. Ó wá dákẹ́. Àti ìṣirò ẹ̀ tán, mo ní ó yá, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ oúnjẹ. Ó wá dákẹ́. Mo ní lára àwọn owó tí àwọn èèyàn fún mi wípé alájà ẹ̀yin náà ẹ mú eléyìí dání, mo ti ná fún yín, a ti ná more than 2 million fún yín, torí aṣọ yín di ọmọ tuntun tí èèyàn tún bí. Bẹ̀rẹ̀ láti pátá ìdí yín la ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, títí kan school bag, títí kan la ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Owó yẹn pọ̀ lójú yín, ṣùgbọ́n kò tó nǹkan. Wá lọ sọ fún ẹni tó fẹ́ kọ́ ẹ sí mi wípé mo fi ẹ́ pa owó list yìí, kó lọ sọ fún pé bá a ṣe náwó yín rèé o. Mo wá sọ fún lọ́jọ́ yẹn, mo ní an henceforth mi ì nítorí tiyín lọ tọrọ owó mọ́ lórí Facebook o. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé lẹ́yìn ìgbà yẹn àwọn kan bẹ̀rẹ̀ sí ní contribute? Mo ní aláàjì kan tó ń fún mi ní 40,000 every month kí n ṣáà máa fi fún wọn lóúnjẹ. 40,000 yẹn mo wá pín sí 10 10,000 lọ́sẹ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Every Wednesday ní wọ́n máa wá gba 10,000 lọ́wọ́ mi every Wednesday of every week, 10 10,000. Yàtọ̀ sí yẹn, a máa ra foodstuff fún wọn. Owó ara mi ni màá fi ra foodstuff worth of almost 100,000, 10 congo of rice, 4 litres of palm oil, 4 litres of òróró, 10 congos of garri, kó púpúrú bẹ́ẹ̀, sẹ̀mó bẹ́ẹ̀, kí ló tún pé ẹ̀wà, torí wọ́n like ẹ̀wà, Maggi, tin tomato, kò tí kan ṣe ẹ̀wẹ̀, kò tí ni mo máa rà fún wọn ní every night of the month on the 9. Ẹ mọ bí tó ti bẹ̀rẹ̀ sí máa frustrate mi. Bàbá yẹn á máa ránṣẹ́ sí mi wípé next time o, irú spaghetti táwọn ń jẹ leléyìí, àwọn ò ń jẹ irú spaghetti báyìí. Bàbá yẹn ń sọ fún mi wípé káwọn tó mọ̀ mí o, macaroni làwọn máa ń jẹ. Wọ́n tiẹ̀ sọ fún mi pé àwọn ò jẹ̀bà, àwọn ò jẹ̀bà. Èyí tí màá fi ra ẹ̀bà, torí pé mo ro àmàlà nínú ilé mi lọ́jọ́ kan, mo ro àmàlà, wọ́n wá dé, mo wá bá wọn pákéjì àmàlà yẹn, mo bu ọbẹ̀, mo fẹ́ràn sí, mo ní kán máa gbé lọlé kán lọ jẹ́. Bàbá ní èmi ń jàmàlà nínú ilé tèmi, èmi ń ra gàrí fún àwọn, pé next time tẹ́mi bá ti fẹ́ ra kíní, kémi má ra gàrí, kí n lọ lọ èlùbọ́ fún àwọn, àwọn náà fẹ́ máa jàmàlà. Mo wá béèrè lọ́wọ́ ọmọ, mo ní ṣèbí ìbò ní? Ó ní ẹ ọmọ wọrí, ṣé ẹ màmàlà rò ní? Ó ní rárá. Ta ló fẹ́ bá yín ràmàlà? Do you understand? Kíní yẹn ń bí mi nínú. Tán bá ti ṣe, mo máa ń ru ni, inú mi máa ń ru, because mo ní family member tó jẹ́ wípé tí mo bá ṣe irú eléyìí fún, ó máa máa bọ́ mí ni. Mo ní ọ̀rẹ́ tó yẹ pé tí mo bá ṣe irú eléyìí fún, ó máa máa bọ́. Ṣùgbọ́n owó tẹ́ ẹ fún mi, ẹ ní kí n fi ràn wọ́n lọ́wọ́ ni, ẹ ní kí n fi jẹun, ẹ ní kí n kó fún family. But here are the family tó ń feel entitled. Ọkọ mi ló máa wá pè wọ́n jókòó, lá máa rọ́wà sí fún wọn, lá máa ṣàlàyé fún wọn exactly. Ẹ wá mọ ohun tó burú jù, exactly nǹkan tí Muyideen tó ṣe fún Àgbàlá Gabriel yìí. Àṣé with the 10,000 every week tí mò ń fún wọn, àṣé tó bá ti di alẹ́, bàbá yìí máa mú ọmọ ẹ̀ kékeré, ọmọ obìnrin, wọ́n á lọ sí junction, wọ́n á lọ máa tọrọ owó. Ọjọ́ tí mo mọ̀, mo máa wà heartbroken o, mo máa wà heartbroken o. Ọkọ mi ló kọ ẹ, landlord ló kọ́, landlord ilé tàgbà ló pe ọkọ mi pé irú ta lẹ mú wá sínú ilé òun, àwọn èèyàn sọ wípé wọ́n ń rí ní ìgboro tó ń tọrọ bárà. Ọkọ mi ò wá jẹ́ kí n gbọ́. Ọkọ mi wá lọ sílé wọn, ó lọ kí fún wọn pé tíyàwó mi bá fi lè gbọ́, kò ní dá sí yín mọ́, pé ẹ yá stop ẹ̀, ẹ yá stop ẹ̀ pátápátá. Wọ́n wá promise ọkọ mi, wọ́n láwọn ò ní lọ mọ́.
Ọkọ mi ní kó promise wọn òun pé wọn ò ní lọ mọ́, wọn láwọn ò ní lọ mọ́, pé kó jọ̀ọ́ kó má sọ fún mi. Ọkọ mi ò sọ fún mi, torí ó mọ̀ pé tí n bá mọ̀, mo máa ń bínú, mi ò ní dá sí wọn mọ́, torí ó mọ̀ wípé ìgbà mi, owó tó yẹ kémi gan fi ṣe àǹfààní. Mo máa ń sọ̀rọ̀ kan, kò ń ṣojoojúmọ́ ni màmá wá sórí social media tí màá wá máa tọrọ owó tó yẹ kémi gan fi ṣàǹfààní. Nígbà mi, owó advert tí mo bá gbà nígbà míì, òun ni màá fi ro oúnjẹ fún wọn. Mo rántí ọjọ́ tí ó ti tó ẹ̀ẹ̀mejì tí mo pe Àṣeyọrí, ọ̀gá mi, pé Àṣeyọrí, àwọn ọmọ tí mò ń tọ́jú, ẹ má pè mí please. Àṣeyọrí, àwọn ọmọ tí mò ń tọ́jú, mi ìrówó oúnjẹ fún wọn, tó jẹ́ pé Àṣeyọrí ló máa send owó sí mi pé kí n fi róúnjẹ fún wọn. Ṣé mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ máa dùn mí? So ọkọ mi ò jẹ́ kí n mọ̀. Please stop calling me, I'm on live. Please stop calling me, I'm on live. Do you understand what I'm talking about? Mi ò mọ̀. Ẹ wá béèrè lọ́wọ́ mi pé báwo ni mo ṣe mọ̀. Ní ọjọ́ tí a lọ hospital tí wọ́n wá sọ fún mi wípé ojú ẹ̀ yẹn ti fọ́ pátápátá, wípé kò lè ríran mọ́, tọ́rọ̀ wá di ọ̀rọ̀ ọjà tí ó wá ń sọ̀rọ̀ sí mi. Ṣe rí fídíò tí mo post lọ́jọ́ yẹn? Tí mo bá post the complete video, tí mo bá post the complete video, gbogbo yín lẹ máa bínú, torí màá yẹn sọ̀rọ̀ sí mi lọ́jọ́ yẹn. Ó sọ̀rọ̀ sí mi lọ́jọ́ yẹn. Èmi sọ wípé ojú òun ò lè ríran mọ́, tẹ́mi ò bá fẹ́ ṣe òun lóore, kí n máa lọ, kí n máa lọ. Am I God? Mo ní ṣèmi ni mo sọ wípé ojú yín ò lè ríran mọ́? Dókítà lájọ jókòó yìí tó sọ wípé, excuse me, dókítà lájọ jókòó yìí tó sọ lójú yín wípé ojú yín ò lè ríran mọ́, pé glaucoma ti bà ojú yín jẹ́. So you still want me to go on social media kí n lọ parọ́ fáwọn èèyàn wípé ojú yẹn máa ríran, kí n tún lọ gbowó lọ́wọ́ wọn? Èmi ò fẹ́ kójú tèmi fọ́. Mi lè parọ́. Since wọ́n ti sọ wípé ojú yẹn ò lè ríran mọ́, kò ní ìdí kí n wá lọ orí social media kí n wá lọ máa gba owó operation tí mo mọ̀ wípé kò lè wà successful. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí mi nìyẹn. Ọkọ mi tí ò ń bínú gan wá ní, "Ah ah, why are you talking like this? Why do you feel so entitled?" Bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn o. Ẹ̀yin olówó ayé, ẹ ti rò ó pin ní Ọlọ́run tó gbé àwa dìde, tó ní ká ràn án lọ́wọ́, ó tún máa gbẹ́ lòmíì dìde tá a bá láàṣẹ mọ́. Ibẹ̀ ni mo ti wá yarí. Mo wá sọ gbogbo nǹkan tó ń dùn mí lọ́kàn. Mo wá ní, "Mr. Man, mo ti máa ń wò yẹn, ẹ ti máa ń ṣe. Do you think, ṣé o rò wípé mo make millions lórúkọ ẹni?" Ó ní yes. Ìgbà yẹn ló tó wá ọkọ sí mi wípé ṣé o rí àwọn tá à ń pick lẹ́gbẹ̀ẹ́ títì tá à ń ṣe lóore lójú wọn, lójú wọn, tó o bá jẹun nínú ilé ẹ, owó tó o forúkọ wọn gbà yẹn ló fi jẹun. Tó o bá ṣe é ṣe ní àsìkò yẹn, tó o bá ra mọ́tò, owó wọn ló fi ra mọ́tò lójú tiwọn. Tó o bá kọ́lé lójú wọn, orúkọ wọn ló fi wọ́n wọṣọ tó fine lójú wọn. Owó tó gbà látọjọ́ yẹn náà ló ò tí ì ná tán. That is how they are. Do you understand? Mo wá sọ mind mi fún. Mo ní, "Daddy, bẹ́ẹ̀ ṣe ń ṣe yóò dáa, bẹ́ẹ̀ ṣe ń ṣe yóò dáa." Bẹ́ẹ̀ náà ni màá máa bá àwọn ọmọ wí wípé ilé dọ̀tí, pé kán tún ṣe. Mo ní àwọn ọmọ yín ti ń rude sí mi, wọn ò fẹ́ kí mi mọ́. Ó ní, "Yes, you can't control. How can you be controlling my children? Ṣé ìwọ ló bí?" Mo ní, ah, eléyìí ọmọbìnrin yẹn, tí mo bá ti délé wọn, tá a bá ti bèrè ẹ̀ báyìí, wọn á ló ti jáde. Kẹ wá wà nínú ilé wọn for 3 hours, ọmọ yẹn ò ní dé. Ọmọ ọdún 8. Mo wá ní ìrìn tọmọ ẹ̀ ń rìn ò dáa, tó bá yá á máa ṣèṣekúṣe, ẹ̀ ní mọ̀. She is too young ju pé kó máa jáde lábẹ́ yín kẹ ẹ má mọ̀ bí. Do you understand? Kẹ ẹ má mọ̀ bí tó lọ. Àwọn mo níṣẹ́ rí irun tó wà fi ń parọ́ pọ̀ lọ ṣe yẹn, henceforth kọ́mọ yẹn lọ gérun ẹ̀. Tó bá wọ secondary school, tó bá dé JS1, á bẹ̀rẹ̀ sí ní ṣerun. Ẹgbọ́n nǹkan tí bàbá yìí sọ sí mi. Bàbá yẹn ní ọjọ́ tá a wá ń jà, àṣé ọ̀rọ̀ yẹn bí nínú nígbà tí mo ní kó lọ gérun, pé tó bá bọ́ sí JS1, á bẹ̀rẹ̀ sí ní ṣerun. Tó bá ti jẹ́ irun ló máa fi kẹ́wọ́ tó fi máa rìn jáde.
Ọjọ́ tá a wá ní misunderstanding, mo ní bí mo ṣe ní kí ọmọ lọ gérun nìyẹn, pé mo tútù wá realize wípé ẹ tútù lọ ń ṣerun fún, pé mo dẹ̀ dákẹ́ mọ̀ owó yìí. Bàbá yẹn ní ṣe báwọn ọmọ tèmi ń ṣerun, ṣé àwọn ọmọ tèmi bí àwọn ọmọ obìnrin tèmi, ṣé wọn ṣerun ni? How dare lèmi ṣe máa ní kọ́ ọmọ tòun má ṣerun? Ẹ̀yin náà wò, tí ì bá ṣe wípé mo ní sùúrù, ṣé kò ní dìjà? Ṣé kò ní di nǹkan tá a máa gbéra wa sórí social media? Ibẹ̀ ló ti wá fi ẹnu ara ẹ̀ sọ nígbà tí mo ní kátẹ̀ wá ní, mo wá ní bàbá, mo ní ẹ tiẹ̀ ní sùúrù, kátẹ̀ wá ní ìwọ tó tẹ angry emoji lábẹ́ kinní mi yẹn, mo máa block yẹ, mo dẹ̀ máa blog yẹ. Jẹ́ kí n ṣe tán, máa block yẹ, máa tún blog yẹ, ìwọ tó tẹ angry emoji lórí kinní mi yẹn. Now mo wá sọ̀rọ̀, mo ní daddy, tẹ́ ẹ bá tiẹ̀ jẹ́ civil servant náà, okun ẹ̀ka ẹ jẹ́ level 10 or level 12, oye tá à ń ná lórí yín, lórí health, orí oúnjẹ àtorí gbogbo ẹ̀, at least à ń ná 140, 120 fún yín lóṣooṣù. Mo wá ní daddy, tẹ́ ẹ bá ṣà ń gba 120 àbí 140 lóṣù, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa manage ẹ̀. Ṣé ẹ fẹ́ sọ fún mi wípé mi ò ṣe tó ni? 10,000 ọ̀sọ̀ọ̀sẹ̀, ṣé ẹ fẹ́ sọ wípé kò tó ni? Ibẹ̀ ló ti fún mi lésì pé ṣé mo rò pé 10,000 tí mò ń fún un lọ́sẹ̀ lèmi lòún jókòó tì ni? Mo ní ìbọlẹ̀ tí wọ́n á rówó o. Ó ní after all, I go out to beg for money. So nǹkan tí ọkọ mi ń bò tí ò fẹ́ kí n mọ̀ bó ṣe fẹ́ náà, mo kọ́kọ́ kíní yẹn kọ́kọ́ gbé mi. Mo ní you beg? Ó ní yes, I beg. Ìgbà yẹn lọkọ mi tó open up fún mi wípé ọjọ́ tí mo bá ti fún wọn ní 10,000 yẹn náà máa jẹ bisikíìtì, náà máa jẹ kóòkì, náà máa jẹ súyà, náà máa jẹ gbogbo ẹ̀. Owó ojúmọ́ náà fẹ́ máa ná. Then they believe they should just sit down, kí n ṣáà wá máa gbowó, kí n máa wá gbé wá fún wọn. Exactly nǹkan tó ń ṣẹlẹ̀ sí Muyideen nìyẹn. Muyideen believe wípé kóun ṣáà wà nínú Àgbàlá Gabriel, oúnjẹ jíjẹ ọ̀fẹ́, mímu ọ̀fẹ́, kóun máa gbáyùn. Ọjọ́ tán bá ti wá dé, wọ́n believe wípé owó ò gbọ́dọ̀ tán lọ́wọ́ àwọn. Ṣé ẹ wá rí irú àwọn ingrate bẹ́ẹ̀? Queen, thank you for the rose. Ṣé ẹ wá rí irú àwọn ingrate bẹ́ẹ̀? Tí ẹ bá ti rí wọn, tẹ́ ẹ bá ti ń ṣe wọ́n lóore, under wọn ni ọ̀tá yín máa sá sí. Ohun tọ́lọ́run fi yọ mí ni wípé mi ò show face bàbá yẹn láti lẹ̀. And when I did not show his face, I thought I was protecting him. Òun náà ṣe ń sọ wípé tó o bá ń ṣe èèyàn, once you tó o bá ń ṣe dáadáa síyàn, when you are good to somebody, ẹni yẹn kọ́ ló good sí, ara ẹ ló ń ṣe lóore. Tó o bá good séèyàn, má rò wípé, tó o bá good séèyàn, má rò wípé ẹni yẹn ló ń ṣe lóore, ara ẹ ló ń ṣe lóore. Èmi tí mo rò pé mò ń protect wọn, mi ìfẹ́ show face wọn, mi ìfẹ́ show face àwọn ọmọ wọn, pé kí n má humiliate wọn, ní ìmọ̀pára mi ni mò ń protect, nítorí wípé ká ní wípé àwọn ọ̀tá mi, àwọn tínú bí, tán bá ti rí ojú wọn, tán mọ̀ wọ́n, a lè ṣe ká má rẹni tó máa mọ̀ wọ́n lákùrẹ́ tó máa ní mo mọ bàbá yìí. Wọ́n á ti trace wọn, bóyá ibi tóun náà ti ń ṣe báárà lálálẹ́ tó lọ ń tọrọ owó, bóyá wọ́n á ti ṣe fídíò ẹ̀ wípé ẹ wo ẹni tí Mẹ́wọ̀ọ́láká ló ń tọrọ owó fún. So personal experience mi, òun ni mo fi judge ti Àgbàlá Gabriel. Ká ní wípé ẹ̀ mọ ojú Muyideen, ká ní wípé Àgbàlá Gabriel ò ṣó ojú ẹ̀, ó ṣeé ṣe kẹrin láàrin Bódìjà kó gbàrú ẹ̀ kó dẹ̀ máa bá tiẹ̀ lọ. Ṣùgbọ́n nítorí wípé in the name of transparency, ṣe rí tí transparency, mo lẹ́nu kinní kan níbi tó bá ti sọ wípé o ò fẹ́ ṣẹ̀yàn, o ò fẹ́ ṣẹ̀yàn, o ò fẹ́ kán rí tiẹ̀ mú, my friend, wàá ṣe ara ẹ̀, wàá shoot ara ẹ lẹ́sẹ̀. Ibi tí Àgbàlá Gabriel ti ń wo wípé kán lè sọ wípé oye báyìí ni mo pa ẹni báyìí ni mo ṣe sí, ẹ wò ó ti ṣèyàwó, ẹ wò ó ibi tá a kọ́lé ẹ̀dẹ́ tí àwọn èèyàn ti dààmú ní àwọn onílara, àwọn ọ̀tá Àgbàlá Gabriel ti sáré rí bọ̀bọ̀ yẹn tán ti ti ọ̀rọ̀ sí lẹ́nu. Òun fúnra ẹ̀ ò mọ implication nǹkan tó ń sọ yẹn.
Nǹkan tó ṣe ń sọ gbogbo kàntàkàntàn tó ń sọ yẹn ni wípé ó believe pé wọ́n máa béèrè account details òun fúnra òun kán bọ̀ òun dáwó síbẹ̀. Ṣebí kan náà ń ṣe fún Alhaji Oríyọmí Hamzat. Kí lorúkọ ilé ìjà sọ̀rọ̀ sọ bótò tó ń sọ kàntàkàntàn tó tí Oríyọmí Hamzat gbà sẹ́nu iṣẹ́, tí Yínká Ayéfẹ́lẹ́ ní kó máa bọ̀, tó dọ́dọ̀ Yínká Ayéfẹ́lẹ́ tán tó ṣe àti ó fojú olóore gúngi, ó sá lọ sọ́dọ̀ Yínká Ayéfẹ́lẹ́. Ṣé wá gbúrú ẹ̀ mọ́? Ṣé wá gbúrú ẹ̀ mọ́? Bí ìgbé ayé aláìmoore àti ọ̀dàlẹ̀ ṣe máa ń rí nìyí. Lẹ́yìn eléyìí báyìí, I can bet it with you, ẹ̀ tún lè gbúrò Muyideen mọ́. Ó ṣeé ṣe kó wá padà sí ẹsẹ̀ àárọ̀ kí situation ẹ̀ tún wá worse. It's just like those three, ẹ wo àwọn ọmọkùnrin mẹ́ta tí, kí lorúkọ máa pásítọ̀ kan báyìí tó send lọ sí, ṣé Omaru ni àbí tán lọ yunifásitì, tán lọ ń jó lórí TikTok, tán lọ ń jó lórí Facebook, tí gbogbo Nigerians ń sọ fún wọn wípé ride on. Ṣé wọn wọ plane off lẹ́yìn ìgbà tán ṣẹ̀wọ̀n tán lọ́hùn? Ṣé wọn wọ plane ọ̀fẹ́ délé láti ìgbà yẹn? Cyprus, thank you, tán lọ sí Cyprus lẹ́yìn ìgbà yẹn. Ẹ jọ̀ọ́, ta lẹ tún ṣe tún gbúrò wọn mọ́? Ṣé ẹ tún rí ẹlòmíì tó kó sọ wí happy boys, thank you, what, thank you. Ṣé ẹ tún rí ẹlòmíì kó sọ wípé òun máa ṣe wọ́n lóore? No, no. Tolúlọpẹ́, thank you. Tolúlọpẹ́ Oyèlékè, thank you. Ṣé ẹ tún rí ẹlòmíì kó sọ pé òun máa ṣe wọ́n lóore? Báyìí ọ̀dàlẹ̀ ṣe máa ń rí nìyẹn. Ìwọ tó o bá ti mọ̀ọ́re, àwọn ọ̀tá ẹni tó ò mọ̀ọ́re lọ́dọ̀ ẹ̀, wọ́n á fà ẹ́ mọ́ra, wọ́n á lù ẹ́. Tó bá ti wá lù ẹ́ tán, wọ́n á discard ẹ, wọ́n á pa ẹ́ tì. Nobody will trust you again, and the opportunity you have, Medina, thank you for the ice cream, the opportunity you have lost might never come back to you again, most especially tí intention ẹni tó bá ṣe ẹ́ lóore tó bá clean, tí ò bùwà ìdá sí ẹ, tí ò mú tiẹ̀ mọ́ tiẹ̀, tó finú kan ṣe, tó bá fi lè fi ẹjọ́ ẹ̀sùn Ọlọ́run, ó tún di ọjọ́ tó bá rí ìyọ́nú ẹ̀, nítorí Ọlọ́run ọba tẹ́ ń wò yìí kì í ṣọba alábòsí. Ẹ wo the second video tó ṣe, ó ní Àgbàlá Gabriel ti ń bá ìyàwó òun sùn. Ẹni tó ń ṣe fídíò yẹn, kí ẹni yẹn lọ túbá lọ́dọ̀ Ọlọ́run ọba tó bá fẹ́ rí ìyọ́nú Ọlọ́run ọba. Ọmọkùnrin tó ń ti ọ̀rọ̀ sí lẹ́nu yẹn, ọmọkùnrin tó ń sọ kántankàntan yẹn, tí ìwọ gan bá fẹ́ rìnà kore ní ayé ẹ, tó fẹ́ rí ìyọ́nú Ọlọ́run ọba, tó ò fẹ́ kí oore dibi mọ́ ẹ lọ́wọ́, tètè lọ máa tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run ọba. Àárí ẹ o, àrójú ẹ o, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ ẹ́. Ẹ tún wo allegation mi. Bí mo tún ṣe rí fídíò yẹn, ah, mo ní Nigerians, opportunity àwọn onílara máa yìí, àwọn tára ń ta wípé ṣé òun nìkan ni? That is one thing about Nigeria. Ṣé òun nìkan ni? Ṣé òun nìkan ni? Ẹni tó sí ọbẹ̀ tí ò dùn, ẹni kára pa, ẹni tí ò sè rárá rárá ń kọ́. Èèyàn ṣe bẹ́ẹ̀ ní kò dùn, ẹ wá ní kí Ṣàngó lọ bẹ́rí ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹni tí ò sè rárá rárá ń kọ́? Tó bá easy, ìwọ náà ṣe tiẹ̀. Tó bá ń jí lára owó tó sọ wípé òun gbà fún àwọn the less privilege, ẹ fi ń lẹ̀ fọlọ́run. Ṣèbórúkọ Ọlọ́run ló fi ń gbà á. Ẹ̀yin kọ́ lẹ máa dá, ẹ̀yin kọ́ lolù, ẹ̀yin náà ṣe tiyín kẹ́ ẹ wá ṣòótọ́ ń bẹ̀. But the problem you have is you know you do not even have the credibility láti sọ wípé kí àwọn èèyàn dáwó fún èèyàn kan dẹ́ ẹ lóhùn. That is it about Nigeria. You know wípé by your reputation o, bóyá ládùúgbò ẹni o àbí nílùú ẹ, tó o bá ní káwọn èèyàn dáwó, wọn ní down, nítorí pé wọ́n mọ̀ wípé o ò lóòótọ́, àbí Ọlọ́run ò tiẹ̀ fún ẹ lálùbáríkà yẹn. It's not even in your ministry. You want to do it, but you don't know how to go about it, or God has seen your intention wípé tó o bá dá, tó bá dáwó fún ẹ, o ò ní fi jíṣẹ́. Wọ́n ní ọ̀pọ̀ la pè, wọ́n ní díẹ̀ báyìí òun la yàn. Ẹ wá sá sí abẹ́ ọ̀dọ̀ àwọn kinní burúkú yìí. Ẹni ọwọ́ tó fún ẹ lóúnjẹ, ọwọ́ tó bọ́ ẹ, tó bá tiẹ̀ ṣàìdáa fún ẹ. My principle about life is, ó fún mi lóúnjẹ, ó dáṣọ bò mí, ó jẹ́ kójú tì mí. Tó o bá ṣàìdáa fún mi, Tó o bá ṣàìdá fún mi, èyí tí màá fi pariwo ẹ àbí tí màá fi wá wùwà láìmoore, màá rárá pa ẹ́ tì, màá lọ wọ́ọ́rọ́wọ́, màá make sure wípé kò sí ìjà láàrin èmi àti ẹ, àkànjọ ṣe mọ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ inú yín ló ń pariwo ẹ kò yẹ kẹ́gbọ́n ẹ nígbà tó lórí ẹbí ẹ̀gbọ́n first born mi tó kọ lẹ́tà tí gbogbo yín sọ pé ó disown ẹ ni, ó ṣe kinní kan ni. Tí mo rí ẹ̀yin tẹ́ pè mí pé báwo lẹ̀gbọ́n ẹ̀ ṣe máa kọrú nǹkan bẹ́ẹ̀ yẹn sí ẹ. Mo ní, what do you expect me to do? You want me to go to social media too to start replying my brother, to start replying my own brother, first born, olórí ẹbí wa, kí n wá máa sọ̀rọ̀ sí, kí n máa ní ìkànnì yín ẹ̀gbọ́n, kò yẹ ká ẹ ṣe bẹ́ẹ̀ yẹn sí mi, kí ara àwọn ará orí social media tí ò mọ ìgbà tó ń sanwó school mi, tí ò mọ ìgbà tó wà nílùú òyìnbó tó ń fowó ránṣẹ́ sí mi, kán wá máa bá mi bú ẹ̀gbọ́n tèmi. Mo ní wọn kọ́ wa ń lébẹ̀, ó ṣe tiẹ̀ ni, ṣùgbọ́n ó ti ṣe dáadáa sí mi rí, òun ló mọ ohun tó rí. That is bẹ́mi ṣe máa ń ronú. Ṣùgbọ́n àwọn tẹ́ ẹ fẹ́ máa mú nínú àpẹ nínú ẹrọ̀fọ̀ dìde yìí, wọ́n á ń ro dáadáa tẹ́ ẹ ṣe. Ìdí nìyí tí mo fi divert energy mi sí orí orphanage. Òun ni mo ṣe divert energy mi sí orí orphanage, torí kíní kan ti wá jẹ́ kó yé mi, ìwà ọmọ ẹ̀dá ti jẹ́ kó yé mi, ẹni tí Ọlọ́run ò bá là, ò lè là o. Ẹni tí Ọlọ́run ò bá yọ́nú sí, ò lè yọ́nú sí. Ẹni tí Ọlọ́run ò bá tí yọ nínú àdánwò, nínú ìdààmú, ò lè ṣe lóore. You can't help the whole world. O ò lè fàyàn yọ nínú ìṣẹ́ àti àdánwò tọ́lọ́run ò bá tí ì ṣe tán. You can't force it. Òun ni mo ṣe wá wò pé ó ní àwọn tọ́lọ́run sọ specifically wípé ká máa ṣe lóore. Àwọn ni ọmọ òrukàn, àwọn opó. Ọlọ́run dìídì mention wọn nínú Quran, nínú àdìtì ànábì àti nínú Bíbélì. Òun ni mo ṣe divert energy mi sí ọ̀dọ̀ àwọn opó. Mo tún wá wò wípé ọ̀nà wo ni àdánwò òfin ní máa dé bá mi débi tí màá máa tọwọ́ bọ owó olówó. I'm selling bread. Okay, tí n bá ní kí àwọn èèyàn bá mi ra bread, kí n máa gbogbo àwọn èèyàn mi, bread is a perishable good. Wọn lè sọ wípé kò possible kí àwọn tó fẹ́ràn mi lábújá kan bá mi ra búrẹ́dì lákùrẹ́ kan torí pé wọ́n fẹ́ jẹ búrẹ́dì kan, wá ní kí n fi búrẹ́dì ránṣẹ́ láti Àkúrẹ́ lọ sí Àbújá, àbí kí n fi Top Taste bread ránṣẹ́ láti Àkúrẹ́ lọ sí Èkó nígbà tí Top Taste gan wà lẹ́kọ̀ọ́. Now, how do I make my people support and buy from me and patronize me? Okay, jẹ́ n kiri búrẹ́dì fún wọn. Tá bá mọ̀ wípé àwọn fẹ́ ra búrẹ́dì nítorí ìfẹ́ tán ní sí mi, kán rà lọ́wọ́ mi, kí n lọ bá wọn fún àwọn ọmọ aláìníyàá àti àwọn aláìní bàbá àti àwọn arúgbó, torí mo ì máa bá dọ́dọ̀ àwọn arúgbó àti àwọn arúgbó, kí n lọ máa fún wọn kí wọ́n fi máa jẹun. Àwọn yẹn ti ṣe, wọ́n ti ṣiṣẹ́ ládá, wọ́n ti ràn mí lọ́wọ́ lórí business mi. Èmi náà ṣiṣẹ́ ládá. At the same time, I'm doing my business, I'm making money. So báwo ni ò ṣe ní dùn mọ́ mi nígbà tẹ́mi gan lórí búrẹ́dì kan, bó ṣe ₦50, bó ṣe ₦100, màá jèrè. Ẹ wá wò ó, kí n wá ta 100 búrẹ́dì lójúmọ́. Báwo ni mo ṣe fẹ́ tọwọ́ bowó olówó? Báwo lára ṣe fẹ́ kan mí? Báwo làdánwò ṣe ní temptation fi fẹ́ wọlé tí màá wò wípé owó ọmọ aláìní ní kí n ná? That means we are growing together. That is an healthy way of generating money and of helping others. Ọjọ́ tí n bá dẹ̀ mọ̀ wípé ó ń ṣẹ́kù, ó ń ṣẹ́kù, ó ń ṣẹ́kù, ó ń ṣẹ́kù, àtúnṣe give away owó school tá a máa ń ṣe fáwọn opó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mi mọ̀ nǹkan tó ṣe mí tí mo stop ẹ̀ gan, torí bàbá afọ́jú yìí ni mo ṣe stop ẹ̀. Bọ́nsìn tó bá tún ti di pé ọmọ school tún fẹ́ wọlé, mo ní platform fáwọn opó, mo dẹ̀ mọ àwọn opó mi personally. Àá bá wọn sanwó school ọmọ wọn, bóyá 25,000 la máa fún wọn each, bóyá 30,000 la máa fún wọn at the beginning of every term. Ó bá tàn èyí tá a fi máa máa ṣe oore tí ò lọ́pẹ́, oore tó fi jẹ́ wípé a tún máa gba ìsọnù tí àwọn ọ̀tá àti àwọn onílara tó fi máa máa rì, Tó fi máa fi ọgbọ́n wọnú ayé wa. Hey, Honourable Bravo, Bravo, thank you, thank you. Ẹ jẹ́ mú mi jàre. So I really feel for Mr. Agbala Gabriel, Pastor Agbala Gabriel. I feel for him nítorí mo mọ̀ wípé àwọn tí ara ti ń ta, àwọn tán ti ń ṣe lára ìtẹ́lẹ̀, opportunity rèé fún wọn láti drag ẹ̀. Ṣùgbọ́n kinní kan ni mo fẹ́ kẹ́ ẹ mọ̀, pásítọ̀, tẹ́ ẹ bá torí eléyìí, tẹ́ ẹ bá ní iṣẹ́ Ọlọ́run ò ní tẹ̀síwájú, ẹ̀yin fúnra yín lẹ̀ fẹ́ gba ládàá. Ẹ ṣé o, wọ́n ti wọ́n ṣé wọ́n flag show mi. Ẹ bá mi da love and like. Ẹni bá tún pè mí, màá block ẹ̀. Do you understand? So òótọ́ ọ̀rọ̀ ibẹ̀ ni mo ti sọ fún yín nìyẹn. Ẹ jẹ́ ká mọ nǹkan tá a máa máa sọ. Ẹ̀yin onílara, if e easy, run your own. Tí wọn náà bá fẹ́ ṣe, tó bá believe pé Àgbàlá Gabriel àbí àwọn tó ń ṣe charity lórí Facebook wọ́n ń parọ́, ìwọ náà dá charity organization tiẹ̀ sílẹ̀. Ìwọ Ṣadé Gold, my sister, how are you? Ìwọ náà dá charity organization tiẹ̀ sílẹ̀, gba owó jọ, ìwọ náà kọ́ wa bọ́n ṣe ń ṣe é, kọ́ wa bẹ́ ṣe ń ṣe. Ẹ̀yin ẹ yé discourage àwọn tí wọ́n ń ṣoore, ẹ yé discourage àwọn tí wọ́n ń ṣoore. Ṣó ti yé yín? Ẹ Muyideen now, mo rí tí Alhaji Oríyọmí Hamzat, àwọn àgbà dáadáa nìyẹn, tí ìṣàgbà rádaràda, tí ìṣàgbà yẹ̀yẹ́. Tó bá jẹ́ yín ni opportunity láti bring máa yìí down lẹ́ máa máa wá. Èyí tí gbogbo yín fi gbé kámẹ́rà tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní dájọ́, ó lọ gbé màá yẹn láti Bódìjà, ó gbé wá sí ilé ẹ̀ compound Àgbàlá Gabriel pé kán tún wá bẹ̀bẹ̀ bọ̀. Mo rí aláìsí pé ó dàbẹ́ ni pé ọ̀rọ̀ yẹn ò níyanjú. Wọ́n ti wá ní kí Muyideen kó kẹ́rù ẹ̀ kó kúrò lágbàlá Gabriel, kó mú ìyàwó ẹ̀ kó máa lọ. Ọmọ ọlọ́mọ tó tiẹ̀ kó bá làánú ẹ̀ ṣe mí, àánú ẹ̀ ṣe mí bí woman yẹn ṣe ń bẹ̀bẹ̀, torí woman yẹn mọ̀ wípé ṣé nu Bódìjà ni wọ́n ní kí woman yẹn máa tẹ̀lé ọkọ ẹ̀ lọ, torí ó ti kọ́kọ́ fi allegation kan gan Àgbàlá Gabriel pé ó ń bá woman yẹn sùn. So tí wọ́n bá lé òun jáde, tó bá ní kí woman yẹn dúró, ẹ̀yin bloggers yìí tẹ̀ ń dálẹ̀ ló pọ̀ jù. Ẹ̀yin bloggers á sọ wípé lóòótọ́ ni Àgbàlá Gabriel, ẹ̀yin bloggers á sọ wípé lóòótọ́ ni Àgbàlá Gabriel ló ń bá woman yẹn sùn, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ ní lóòótọ́ ló ń bá sùn. So wọ́n ní kó máa lọ báyìí. Now ó ń lọ ní ìsìn, ṣé abẹ́ bíríìjì àbí abẹ́ àbí inú ọjà Bódìjà ni obìnrin yẹn máa bá máa yẹn lọ, Muyideen lọ sùn sí? Definitely ìpínyà ti dé bá gbéyàwó yẹn, woman yẹn máa kọ́ Muyideen tuntun padà sí ẹsẹ̀ àárọ̀. Ẹ̀yin abánidá má bá ní débẹ̀. Then henceforth, àmọ̀ràn mi ni wípé gbogbo charity tá a bá ti ń ṣe empowerment, ẹ jẹ́ ká máa ṣe empowerment. Gbogbo pé ẹ akọ́lé fún lágbájá, ara ilẹ̀ fún lágbájá, ẹ mọ̀jẹ̀ á ṣe mọ́. Oore ibi ló ń dà. Tẹ́ ẹ bá ti rí èèyàn tẹ́ ẹ fẹ́ ràn lọ́wọ́, ẹ gba owó fún láàrin gbogbo ayé, ẹ já fún cheque 2 million rẹ o. Ohun tó bá dẹ̀ wẹ́ kó lọ fi ṣe, ẹ fún wọn lówó, ẹ ṣe wọ́n náà fóore fún wọn kó máa lọ. Ọ̀dọ̀ wọn ni ọ̀tá ń gbà wọlé. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe TikTok mi? Mo bọ̀. Do you understand? Oh God. Ó ti tán. Thank you. I'm back on TikTok. Bí mo kàn tí TikTok ní mo ṣe.
Ta ló sọ wípé it's even wrong for Àgbàlá Gabriel? If e easy, run am. If e easy, run am. You understand? Now Àgbàlá Gabriel ti lè kúrò nínú compound. Ntẹ bá wá fẹ́ ṣe kẹ́ ẹ ṣe. Ntẹ bá wá fẹ́ ṣe kẹ́ ẹ ṣe. Àwọn bí mo ṣe ṣiṣẹ́ ọ̀rọ̀ àwọn aráalé mi, torí ọkọ mi ní mi gbọ́dọ̀ bínú. Ohun tí mo wá sọ fún àwọn aráalé mi tó dúndùn, mo wá sọ fún wọn nígbà tí ọ̀rọ̀ yẹn wá wálẹ̀, tí màá yẹn pariwo tán, tára ẹ̀ wá balẹ̀. Mo wá sọ, mo ní, "Daddy, listen to me. Henceforth, what I'm going to do is the 40,000 tí Engineer Shina fún mi every month kí n máa fi ràn yín lọ́wọ́, mo máa lọ san sí school àwọn ọmọ kí wọ́n fi máa fún wọn lóúnjẹ lójoojúmọ́ for every month. Màá dẹ̀ make sure, mo dẹ̀ pé HM school àwọn ọmọ yẹn, mo ní kọ́ make sure wípé at least wọ́n fi ẹyin ẹyọ kọ̀ọ̀kan sórí oúnjẹ yẹn. Then owó ilé yín, tọ́nà bá ṣe mí láàánú, tí n bá sì rẹ́ni tó máa dá owó ilé yín, mo sì máa máa san. Owó school àwọn ọmọ yín, mo máa máa san. Lẹ́yìn yẹn, oúnjẹ oṣù ni o. Wọ́n bá yín fill gas, mi ò ṣe yẹn mọ́. Báárà tẹ́ ẹ lẹ́ ń tọrọ yẹn náà ni kẹ́ ẹ lọ máa tọrọ, kẹ́ wá máa náwó ẹ̀. Ṣùgbọ́n education ọmọ yín, àní jáwọ́. Ní ti feeding, school àwọn ọmọ yín ti máa máa jẹ balance diet kó tó di wípé ẹ dé. Owó ilé ẹ̀kan lọ́dún, Ọlọ́run ní jẹ́ kó wọ́n wá. Ṣùgbọ́n tí landlord bá wá ká yín mọ́bi tẹ́ ẹ tútù lọ ń ṣe báárà, tó bá fún yín ní quit notice, mi ò bá yín wálé, mi ò gbalé mọ́. Gbogbo ẹrù tá a rà fún yín, á fún yín láyé àti lọ́run. Wàhálà àti yín, bó ṣe ẹ̀gbẹ́ títì lẹ́ máa tu ẹrù yín sí, bó dẹ̀ ṣe pé ẹ máa ta jẹun ní, wàhálà àti yín, mi ò ní dá sí yín mọ́. Mi ready láti bá yín wálé, torí ní ìsìn owó agent gan ló máa pààyàn kú. So mi ò lè ṣe yẹn mọ́. That is the way I handle it. That is the way I handle it. So ẹ̀yin adájọ́, ẹ̀yin àtúnò, ẹ̀yin náà ẹ try ká ẹ ṣe nǹkan tí àwọn tó ń ṣe charity fún yàn tó ń ṣe. Ẹ tiẹ̀ ṣe é, kẹ wá wò bóyá ó easy àbí kò easy. Kẹ wá wò wípé bóyá ẹ máa lè wà disciplined enough láti ṣe ọmọ ẹnì kejì lóore, àbí ẹ máa jókòó lé, bóyá tiyín gan máa worst ju allegation tẹ́ fi ń kan Àgbàlá Gabriel lọ. Kò gbowó fúnra ẹ. Ọ̀pọ̀lọpọ̀ ló wà lórí TikTok tó jẹ́ tap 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 tap, ẹ̀bùn kó lọ fà, wọ́n dẹ̀ fi ń kọ́lé, wọ́n fi ń ralẹ̀. Kò gbowó fúnra ẹ o, but lóòótọ́ ni anumọ̀ òun lẹ̀ ibi tó ti ṣe ló ti jẹ. Tẹ́ bá ló nọ́mbẹ̀ tó bá easy, ẹ̀yin náà ṣe tiyín. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Àdúrà mi kàn ní wípé kí Àgbàlá Gabriel kó máa sọ wípé eléyìí ohun tó ṣẹlẹ̀ yìí kò ní jẹ́ kó ń ṣe èèyàn kan lóore mọ́, káyé má bàa sọ. Bó stop ń sìn, bó stop ń sìn, ayé á sọ. Bó o dẹ̀ continue, ayé á sọ. Alhaji Oríyọmí Hamzat, wọ́n ní motherless baby home. Gbogbo àwọn tó wá ságídígbò yẹn, most of àwọn DNA, àwọn owó, àwọn nǹkan kan, owó Alhaji Oríyọmí Hamzat lórí Yomi Hamzat fi ń tọ́jú wọn. A dẹ̀ rí àwọn Alhaji Oríyọmí Hamzat dẹ̀ ní àwọn sponsors tó jẹ́ wípé wọ́n fi sílẹ̀ tán ran ministry ẹ̀ lọ́wọ́. Wọ́n ti gbìyànjú láti gbé ṣubú gbé ṣubú, wọ́n pè lólè, wọ́n pè ní gbọ́mọgbọ́mọ. Wọ́n nígbà tó yá, wọ́n gbé lẹ̀, wọ́n gbé ẹni tó ṣe lóore náà ti drag òun náà, ó ti fẹ́ mú orúkọ ẹ̀, ó ti fẹ́ pò mọ́ yẹ̀pẹ̀ ń bí. Ọlọ́run á máa kó o nínú re yọ. Oníṣẹ́ rere, Ọlọ́run á máa kó yọ. Ẹ̀yin ní kẹ́ ẹ gbàdúrà kẹ́yìn náà tiẹ̀ ní legacy kan, ká rántí yín fún nǹkan kan tẹ́ ẹ ṣe láyé pé ẹ fi ní lára àwọn ènìyàn. Ẹ̀yin ní kẹ́ ẹ gbàdúrà, you understand? Ká ẹ tiẹ̀ ṣe nǹkan kan tí àwọn èèyàn tó fi máa máa rántí yín. Ẹ yé drag àwọn tó ń ṣe dáadáa, ẹ yé borúkọ wọn jẹ́. Kí Ọlọ́run jọ̀ọ́ kó fún Àgbàlá Gabriel ní ìgboyà àti ẹ̀mí sùúrù láti tẹ̀síwájú nínú iṣẹ́ olóore tó ń ṣe. Ìyá àgbèjì ọmọ aráyé lè wà ń bẹ̀, màmá wà ń bẹ̀, tó wà ń bẹ̀. Kí lorúkọ bàbá tó kọ́lé fún? Àìmọye wọn ṣe rádaràdà báyìí, wọn ṣe kíní. So tẹ́lẹ̀ bá rí bẹ́ẹ̀, ó wáyé bẹ́ẹ̀ ni, kó má dẹ́kun iṣẹ́ olóore tí ṣe. Ìwọ tó o bá dẹ̀ jẹ́ wípé o máa ń feel entitled, a ṣe give away ń bí Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀ ń gbé wa ṣépè nítorí wípé kò kàn yín, so torí pé kò dọ́wọ́ yín. So ìwọ tó bá fi pé tó ń bá ń ṣe é lóore, òun feel entitled, ẹ ó gbọ́dọ̀ ṣe fún mi. Ọjọ́ tó o bá tẹ́ tí ẹni yẹn ò bá ṣe mọ́, kò sí kóòtù tó o fẹ́ gbé lọ, torí o ò ṣiṣẹ́ owó sí anybody lọ́wọ́. Tó bá dẹ̀ jẹ́ kí àwọn ọ̀tá olóore ẹ kí wọ́n lù ẹ́ torí pé wọ́n promise ẹ ní irọ́, nígbà tó bá lù ẹ́ tán, wọ́n á fi ẹ́ sílẹ̀ ni, nítorí wípé ohun tó ṣe ẹ́ tó fi ojú olóore gúngi, àwọn tó fẹ́ lọ bá ò ní trust ẹ mọ́ láéláé. Tí èèyàn bá ṣẹ̀yìn, tó bá ti ṣe oore kan fún yín, ẹ máa rántí oore tó ṣe yẹn, ẹ máa rántí ọjọ́ kan tó dùn yín nínú. Kí n tó máa lọ, mi ò ní ṣe kí n má sọ̀rọ̀ nípa charity wa, our Feed the Orphan. Mo ti mú bí project báyìí, òun ni mo fẹ́ ká máa ṣe báyìí: feed the orphan and take care of the widow. N tá a máa máa ṣe ń sìn nìyẹn. A ṣe oore àwọn ẹgbẹ́ títí, oore tí ò impact life, oore tó máa bu wá lọ́wọ́ mọ́, no. Feed the orphan. Nígbà iléyá báyìí, èèyàn kan ti promise pé òun máa fún wa lówó tá a máa ṣe oúnjẹ lọ sí orphanage home, táwọn ọmọ yẹn náà jẹran, tó máa ṣe gbogbo ẹ̀, tó máa ṣe party iléyá. Orphanage home mẹ́ta ni mo ti discover ní Àkúrẹ́, mo tún ṣì ń wá sí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa ṣe. As you are helping me, as you are patronizing me, yes, bẹ́ẹ̀ náà ni mo máa máa deliver àwọn bread yẹn. Ká mọ̀ wípé kí àwọn orphanage yẹn ti mọ̀ wípé àwọn Mẹ́wàá Lákíànz o, at least ní ọ̀sẹ̀ kan, wọ́n máa gbé bread táwọn á lè jẹ ní ọjọ́ 2 wá. At least ní ọ̀sẹ̀ kan wọ́n máa gbé ìyẹn tiẹ̀ ní rẹ́kọ̀. Bí àwọn ọmọ yẹn ò tiẹ̀ mọ̀ wá, Ọlọ́run tó ní ká ṣiṣẹ́ olóore tẹ́ ẹ fi ń contribute, á san wá lẹ́san oore. So bread, o lè fi 50,000 sílẹ̀, o lè fi 100K sílẹ̀, 1 million pọ̀ jù, àá fi ra food stuff lọ, àá fi ṣe gbogbo ẹ̀, àá fi gbé lọ náà ni. 1,000 ò kéré jù, kò sí oye tí ò lè ra búrẹ́dì. Bó ṣe 500 gan ni àjọ pọ̀. Ẹ ṣáàjà mi ṣò wípé à ń lọ káàkiri. At least each orphanage home in Akure and environs, wọ́n ń gba breakfast bread fún àwọn ọmọ wọn. Gbogbo ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta tí mo ti lọ báyìí, mo rí i pé 30 30, ẹyọ kan ní wọn ló ní 32 children, àwọn tó kù 30 30 ni wọ́n ní. So Ọlọ́run á ràn wá lọ́wọ́. Àwọn opó wa náà, wọ́n ti wọlé school báyìí. Nígbà tó bá di, ṣé mi ìmọ̀ term tá à ń ṣe lọ́wọ́ báyìí, kí la wà gan, second term rẹ. Nígbà tá a bá fẹ́ wọlé third term, owó tá a bá tún re jọ, àá bá wọn ọmọ àwọn opó, àá bá wọn fi san owó school àwọn ọmọ. Oore tá a fẹ́ máa ṣe nìyẹn. Kọ́lọ̀ san wá lẹ́san olóore, kọ́lọ̀ má jẹ́ kójú tì wá. My account details is there. Any day, time you just feel like feeding an orphan or blessing a widow, just write the narrative. Tó bá jẹ́ wípé o fẹ́ ká fi ra bread ni, wàá kọ bread. Tó bá jẹ́ fún widows ni, wàá kọ síbẹ̀ widows school fee. Ṣó ti yẹ? Just make sure you write the narrative there so that a lè mọ bí tá a máa kó sí, a ní da lúrú pọ̀ mọ́ ṣàpà. Ṣé ọ̀rọ̀ mi understand rẹ bẹ́ẹ̀ ni? Ẹ ṣé. Mẹ́wàá lórúkọ tèmi. Asalaamu aleykum wa rahmatulah wa barakatu.